Ọ̀rẹ́ mi tó bá lówó lọ́wọ́, máa ṣọ́ra fọ́rọ̀ obìnrin. Ẹ̀yẹ ilé ayé lóbìnrin kò ṣe má pàdé obìnrin. Èjì nígbà tí mo wà lọ́mọdé kò jẹ́ kí kò mọ̀ mí. Ìgbà tí mo wá dàgbà o, wọ́n wá kọ́ lẹ́tà pé mí. Ẹ̀sọ́ pálápá máa ṣiṣẹ́ ẹni kan lọ múra síṣẹ́. Nítorí ẹ̀yìn ọ̀la o, iṣẹ́ láti bẹ̀rẹ̀ tó ga. Ọ̀lẹ́ òráyé wá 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 ní ọ̀dẹ̀ dẹ̀múdẹ́mú. Tọ́pẹ́ ò tọ́pẹ́, máa gbọ́dọ̀ lẹ́nu mi. Èjì bàbá, ọ̀gọ́ lè kíkọ́ tó yìí tí wọ́n ní máa fi tọ́jú ẹ̀. Èmi máa wò mí rorò, máa wò mí rorò. Ẹ̀sìn máa wò mí rorò nílé bí mọ́tò ká tún lọ. Máa wò mí rorò mẹ́sàn máa jí gòlù o. Máa wò mí rorò pé máa ṣọ́ máa jí sùn lọ́jà òkè. Ọ̀pọ̀ wáyíwá lóde wáyíwá máa wò wá tẹ́tẹ́. Lásánlájà náà fún kò ní iṣẹ́ wọ́pọ̀ sọ́kò òkú tọrọ jẹ́. Àwùjọ òjò lábẹ́jẹ́ sí o, iṣẹ́ owó àwa làwa ń jẹ. Ìlú bá bẹ̀rù lásán bá ń sá títí kọ̀ ó bá máa ní ṣe. Ẹ àbá ti kú ọ̀tá ìbáyọ̀ wá, padà pọ̀ yí ọmọ ti lọ. Níbi bẹ́ẹ̀ ọjọ́ ìjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ lè fi sùn ló pọ̀. Olúwa máa ti inú mi láti máa lè fi iṣẹ́ mi. Ọ̀pọ̀ ló ṣe bí kí máa lò lóde iṣẹ́ ọwọ́ wọn ò ṣe é rí. Tèmi bá ṣọ́ọ̀ṣì wa ní èmi tí. Ara mi olóde ò bá kú, ojújẹ orí koríko. Èmi tí ó sí ẹlẹ́yìn ní bàbá lálùlù lọ́wọ́, làlàlàbá orí Olúwa. Ẹ̀sọ́. Ètùmọ̀lẹ́ lọ́dọ̀ bá lómi fẹ́mi, alátìlẹ́yìn mi Olúṣọlá èyí nìlọ. Máa tẹ̀lé mi máa jẹun, má padà lẹ́yìn mi títí dọjọ́ alẹ́ mi. Ọmọ Làwákẹ́, ẹ̀bùn tí ó fún mi, káráyé má ṣe gbà lọ́wọ́ mi, alábàárò Olúwa. Àyíká ọ̀gá, àyíká ọ̀gá.
I give you $1 right now.
Àyíbámọ̀gbà ló fi nípa ní bí ọtí. Àyíbámọ̀gbà ló fi nípa ní bí ọtí. Ọ̀tá yéye, ó yéye, òyéye. Ọ̀tá yéye, òyéye láì fi gbogbo àwọn. Ó yéye. Ìgbélé wá lò, èmi ìrọ̀jẹ̀ bá ti ní bàtọ̀ nìkan ní kọ́lọ̀ ọ̀tẹ̀ náà fúnra mẹ́sìn. Ẹ òfófó orí ọjà òye. Òfófó orí ọjà ó tọpẹ́. Èrò tó ní bá wa ní ṣọ̀tá, ara ọ̀nà ní ṣe ìdúrà. Nítorí lórí òṣèlú mo láàlá kan. Èyí ni òṣèlú lórí mo láàlá kan. Èyí máa tó wé, àdàbà lò pé o. Ọmọ nígbàdàn wájà máa gbà lórí kára wá jẹ́. Ọkọ lè ní kan tó fi tèmi. Bá mi tọ́jú bẹ́sẹ̀ dáadáa, bá mi tọ́jú rẹ̀ dáadáa. Ẹni ṣe ibi tó wà kíyà. Ẹni ṣe ibi tó wà kíyà. Ẹni jẹ sára. Èyí sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́sọ̀ láti ìbàlá ní ọjọ́ ìrẹ̀lẹ̀ lọ́sọ̀. Iná ọ̀sẹ̀ ní sí òlòdò lórí máa wà ní sí bára yẹ. Ní ìlú àgbàdo máa lórí tó lágbàgbàgbà. Ọmọ olóyìn bàbá wá sí olóyìn bọ̀ wọ́n sí wọ̀.
Ẹ̀yin lòló lẹ́sì.
Ó ibẹ̀ ó sà kété.
Ó sà. Nítorí òjú ẹni lájọ débẹ̀ o.
Okay, let's go.
Òjú ẹni lájọ débẹ̀ o. Ènìyàn ńlá ló lójú ẹni. Ìlú ojú ẹni kò ní bàjẹ́. Yínká ìdílé orékè lẹ́wà, Yínká orékè lẹ́wà á tó. Ẹ̀yin Ìjẹ̀bú pọ̀ náà ẹ̀wẹ̀ tó. Ọ̀rọ̀ alárẹ̀. Ẹ̀yin ọmọ alájẹmọ 16. Ẹ̀yin là. Ẹ̀wẹ̀ só, ẹ̀wẹ̀ só. Èyí wo, èyí tí mo sùn fẹ́. Ẹ̀fọ́ wo, ẹ̀fọ́ wo sùn fẹ́ tọ́wẹ́. Àjàkọ̀ kọjá rà fún fáyé yá. Olórí ní kọjá rà dé ìgboro. Oṣù ló ń yé, mo lára kan. Oṣù ló ń yé, mo lára kan. Èyí àtòwé, àdàpàdé òwe o. Sẹ́mi, abẹ́rẹ́ ló fẹ́ tó ká sọ ní yàrá, ẹbí wo tiẹ̀ lọ́rùn máa gbàdúrà. Ẹ̀sùn à, àràbà fúnra mú, odò ń sáré, odò ń sáré, odò ń sáré, àràbà fúnra mú, odò ń sáré. Àtùpàgẹ́lẹ́gbẹ̀ wẹ́sẹ̀ odò ń sáré, àràbà fúnra mú, odò ń sáré, ọmọ làbá jẹ́. Ọmọ àwọn ọlọ́jọ́ bí tó bọ̀ lọ́nà láti padà orí òbí ọ̀lẹ́ ìfúnwa làbá. Ẹ̀yin ti Kòròdú orí ọmọ ẹ̀lú kú mẹ́lẹ́mẹ́lẹ́, ọmọ ẹ̀lú kú mẹ́lẹ́mẹ́lẹ́. Ẹ̀yin ti Kòròdú ọ̀tà. Ẹ̀yin tèmi nígbà ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi ìsà ojú olórí aládé. Ẹ̀yin ti fẹ́ òye ìfẹ́ òye, ẹ̀bí ẹbí ìbí ẹgbẹ́ ìfẹ́ dá olórí ayé ìfẹ́ òye. Bámúra láti tẹ̀síwájú, Olúwa yóò máa ràn wá ṣe. Ọ̀rọ̀ àwọn fẹ́ onílé iná Oòduà abẹ̀yẹ jagun. Ọ̀tàlélíwó ìlú mọ̀lẹ́, akẹ́kọ̀ọ́ ìṣòro gbogbo, onílé mọ́ èmi àgbákòrò. Sẹ́mi mọ́ èmi àgbákòrò. Ìwé àwọn ìlú ọ̀tá o, mọ́ èmi àgbákòrò.
Everyone, in case you want to support Dele Bravo on his car tonight, his phone number, telephone number is 667-755-1427. Just in case you want to support Dele Bravo in Daily tonight, you can tell him 667-755-1427. Dele Bravo.
Èyí Ọlọ́run kò dàbí ènìyàn.